Ẹ kú kàlẹ́ ń bẹ̀ ń ẹ̀yin tara lé. Fídíò tẹ́ máa wò ní wákàtí ọ̀wọ̀ yìí, fídíò tó yanilẹ́nu ni, ó jọni lójú gbáà. Ìròyìn àgbàlẹ́tù lẹ́ ń gbọ́ lọ́wọ́, òun lẹ̀sìn ń wò lójú ìwòran yín. Àwa lọ, àwa dé, ẹni bá ní a máa bọ̀ nìkan là ní dé bá. Ojoojúmọ́ òun náà làwa fi ń lọ la fi ń dé. Ìròyìn tòní ó dá lórí ìpínlẹ̀ Èkó àti àwọn ènìyàn tó ń gbénú rẹ̀. Ǹjẹ́ Èkó ni wọ́n ń gbé ń bẹ̀ o? Ẹ̀yin ajẹ́kọ̀ọ́ dèrè, àwọn adẹ́kọ̀ọ́ adèrè, òdekòó mọ̀nà lé mọ́. Ṣé bẹ́ẹ̀ náà wá ni ó jẹ́ wípé bàbá gbèlú Èkó a lè ṣe rere ni? Àwọn ìbéèrè wọ̀nyí ló yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa pé ṣé tá a bá gbèlú Èkó ṣáà lè ṣe rere ni, ṣáà lè jẹ́yàn láyé? Ìròyìn yìí ó dá lórí, tẹ́ ẹ bá wo àwòrán yìí, ẹ rí bíríìjì níbẹ̀, ẹ sáà rà àwọn mọ́tò kan ṣe dúró wámúwámú. Àwọn mọ́tò yẹn ń lọ lábẹ́ bíríìjì ni. Ìròyìn tó ń ṣe àlàyé lórí àwọn kan tí wọ́n ń gbénu bíríìjì o. Ní ìlú Èkó, àwọn kan ń gbénu bíríìjì. Ìròyìn tí ò kọ́mọ̀ ní tó bá ní kò kọ́mọ̀, a jẹ́ wípé ìròyìn irú rẹ̀ kò ṣe é, kò pọ̀ tó, ó ṣọ̀wọ́n. Ìròyìn irú èyí ṣọ̀wọ́n, kò pọ̀ tó láwùjọ. Àbá ní àwọn èèyàn wá kọ́lé sínú bíríìjì, ìyẹn ló ń pè ní afárá. Afárá mọ́tò kò ń ṣe tẹsẹ̀ o, afárá mọ́tò. Àwọn wá gbénú afárá, òjò ń rọ̀, ó ń bá wọn bẹ̀, òòrùn ń ràn ní, ó ń bá wọn bẹ̀, àsìkò ọyẹ́ ni, ó ń bá wọn bẹ̀, ìjì ń jà ní, ó ń bá wọn bẹ̀. Gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ pátá náà ló ń bá wọn nínú afárá yìí. Ǹjẹ́ wọ́n wà nínú àwọn tó lọ sékòó láì nẹ́bí, láì dára bí, láì nẹ́ni tó fojú jọ? Kò tẹ̀ sẹ́nìkan tó tẹ̀lé náwó sí pé ẹ̀gbọ́n mi kan rèé o, bọ̀dá mi kan rèé, ẹ̀yin ará àdúgbò wa kan ló ń bẹ̀ ń, ẹ̀yin àbúrò ìyá mi, ẹ̀gbọ́n bàbá mi, àbúrò ọ̀rẹ́ mi, tó tiẹ̀ lè fara pẹ́ rárá rárá. Ìlú Èkó máa bá máa sọ, wàá ní Èkó arómisá lẹ́gbẹ́lẹ́gbẹ́, Èkó ni o. Àwọn míì á tún máa ní owó Èkó, Èkó ló ń gbé. Kò sáṣìsọ ọ̀rọ̀ nínú gbogbo ẹ̀. Owó Èkó, Èkó ló ń gbé. Ó bá fi lé pọ̀ tí ó fọ̀nà pọ̀pà, ó fọ̀nà rọkà nílùú Èkó, òkó gbogbo oníjọ́. Bó bá lọ ṣiṣẹ́ láti ọjọ́ Ajé èyí tó di ọjọ́ Jímọ̀ tó ń bọ̀ lé ẹ̀ oṣù ọṣẹ́ o, ó bá ṣọ́ọ̀ṣì gbogbo iṣẹ́ tó ṣe nílùú Èkó, gbogbo ẹ̀ náà lọ́ọ́ tún dá padà sékòó. Ìlú Èkó ìlú ọgbọ́n, ìlú Èkó ìlú òye, ìlú Èkó ìlú ìmọ̀, ìlú Èkó ìlú oríire fún àwọn ènìyàn tí wọ́n bá mọ̀ ọ́ fún. Àwọn kan máa ní nílùú lédè Gẹ̀ẹ́sì, wọ́n máa ní Lagos is no man land. Níbi wọ́n ti ń pè ní no man land o, àwọn ohun tí wọ́n ń gbìyànjú láti máa sọ fún ọ ni pé kò sẹ́ni dẹ́kọ̀ọ́ tó jẹ́ olódèkó, oníkálukú ń ṣọ́ orí ara rẹ̀ ni. Oníkálukú a máa hustle, wọ́n máa ná hustle nílùú Èkó. Èyí já sí wípé oníkálukú àtẹpamọ́ṣẹ́ rẹ̀, oníkálukú a máa rán ohun tó bá wá. Bó mọ̀ ọ́ rí ọ̀kọ̀ ẹ̀kọ́ o, ó lè mọ̀yàn rí l'Abẹ́òkúta, kó mọ̀yàn rí ní Adó Èkìtì, ó lè mọ̀yàn rí lọ́yọ̀ọ́, kó tún mọ̀yàn rí ní Pọ́tà, kó o dẹ́kọ̀ọ́ kó o ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀kọ́ rárí o. Bó bá báyọ̀ ń di iṣẹ́ ìdọ̀tí tó ń kúgbẹ́, èyí tí ń gbálẹ̀, èyí tó ń ṣàgbèrò, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ gọ́tà tó ń tọrọ owó, èyí tó tiẹ̀ wá jẹ́ wípé fáin bàrà gan ló ń ṣe, ẹ̀ máa pickpocket. Gbogbo àwọn ìwà yìí kò ní jẹ́ kéèyàn oríyàn nílùú Èkó kó ṣe bẹ́ẹ̀ ní mọ̀ọ́rì. A máa ríra nílùú Èkó gbà mí, àtẹ̀gbọ́n àtàbúrò a máa gbẹ̀gbẹ́ ara wọn kọjá.
Láì ṣe bí ẹni mọ́ra rí. Ìlú Èkó, ìlú ọgbọ́n ni. Ṣe rí fídíò eléyìí? Àwọn kan ń gbé inú bíríìjì, níbẹ̀ ni wọ́n ti ń jẹun, níbẹ̀ ni wọ́n ti ń mu, níbẹ̀ ni wọ́n ti ń sùn, níbẹ̀ ni wọ́n ti ń jí, níbẹ̀ lọ́ ti ń lọ ibi iṣẹ́, níbẹ̀ lọ́ ti ń padà bọ̀ wálé. Mi ò rí rí eléyìí rí o, ṣùgbọ́n tá a bá náà rírú rẹ̀ rí, ọ̀nà àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ẹ tó wo fídíò náà lóní kíkún, ẹ máa gbọ́ bí ti ń ya àwọn ènìyàn lẹ́nu pé ṣérú èyí tún wà ní. Àwọn èèyàn máa gbé àárín afárá. Àwọn Ọlọ́run má tiẹ̀ já rí kò ṣe dáadáa, àbọ̀kọ̀ọ̀kan bá tiẹ̀ lọ ṣe gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lórí rẹ̀, ṣé gbogbo gbègbègbè ọkọ̀ náà yóò ti wá mọ́ra ni, àbí kò séwu ńbẹ̀ náà? Àwọn kan máa sábẹ́ bíríìjì bá ti mọ̀, èèyàn ti wà látàyè gbọ́n, àwọn tí ò nílé, àwọn tí ò lẹ́bí, àwọn tí ò ní ọ̀nà kankan, tán ní ọ̀rọ̀, tán nẹ́bá, tẹ̀ nábí, tẹ̀ nẹ́bí, tán nára, tán ní nǹkan kan, wọ́n á máa sábẹ́ bíríìjì, wọ́n á máa sẹ̀gbẹ́ títì, wọ́n á máa sẹ̀gbẹ́ gọ́tà. Ṣùgbọ́n ká wá yọ yàrá sínú bíríìjì, èmi ò rí rí o, tí wọ́n bá rí rí. Yorùbá bọ̀, wọ́n ní àríró ẹ̀rí bá a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ yìí. Gbogbo ohun téèyàn kan bá lóun ò rí rí, ló bá dèlú Èkó, ọ̀ọ́rì o. Èkó arómisálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ́, ó gbolè, ó gbalágbára. Tó bá dèlú Èkó, wàá rí gbogbo oríṣiríṣi èyí tó rí rí. Níbí yìí báyìí, a máa ṣàfihàn fídíò yìí fún yín. Ẹ rí gbogbo ẹ̀ bó ti lọ, ẹ rí gbogbo ẹ̀ bó ti rí, gbogbo bá ṣe ń mu tíì mẹ́ẹ̀, wọ́n ń mògì, wọ́n ń dáná, wọ́n ń fọṣọ, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń jó, wọ́n ń yọ̀, inú wọn ń dùn. Àwọn èèyàn bá tiẹ̀ ṣe ń fi kámẹ́rà yà wọ́n tó. Àwọn eléyìí ò rí ti ń rò, àwọn eléyìí ń jayé wọn lọ ní o. Ohun tá a wá fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ nínú rẹ̀ ni pé ṣé dandan ni? Ṣé bá tiẹ̀ rí bí gbé, bó tiẹ̀ jẹ́ pé àrílé, ṣé dandan ni ìlú Èkó ni? Ǹjẹ́ ìlú kan ṣe tó wà ní gbogbo àgbáyé náà wà lẹ́kọ̀ọ́ ni? Dẹ́gbọ́n sọ pé bó bá tiẹ̀ gbé Èkó, kò sí ibòmíì tó tún lè gbé mọ́. Àwọn ìlú tó súnmọ́ Èkó wà lọ́tún lósì. Ògùn ń bẹ ńbẹ̀, Ọ̀yọ́ ń bẹ ńbẹ̀ o, Oǹdó ń bẹ ńbẹ̀. Ẹ̀yin gbogbo àwọn ìlú báyìí súnmọ́ Èkó. Ẹ wo fídíò náà kó tó di pé a máa dágbére fún yín lórí ètò tòní. Ẹ̀yin fídíò yìí kò ní jù báyìí lọ. Ẹ ṣé púpọ̀.